Ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sóde. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sóde, ibì kan ló máa já sí.
Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sóde, ibì kan ló máa já sí. Àti ìmọ̀ gba gbogbo wa lọ. Ẹ ti gba ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹ ti gba ẹ̀bùn 1,000 náírà. Ìbéèrè yìí kù méjì. Ẹ jẹ́ àròwò bóyá ẹ tún lè gba ìbéèrè méjì tó kù láti gba ₦1,000 tó kù lẹ̀. Ẹ bá mi sọ̀rọ̀ lórí ẹ gbọ́dọ̀ Yorùbá dáadáa.
Dáadáa.
Ó dá yín lójú?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ lè sọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ má béèrè àwọn ìbéèrè mẹ́rin kan lọ́wọ́ yẹn ni pé máa fún yín ní àwọn ọ̀rọ̀ mẹ́rin kan. Ẹ máa wá òwe tó bá ọ̀rọ̀ kọ̀ọ̀kan mu. Tí ẹ bá ti gba ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹ ti jẹ ẹ̀bùn 2,000. Ìbéèrè kan ₦500 ni. Ṣé ẹ ti ṣe tán? Ẹ jẹ́ kí n béèrè ọ̀rọ̀ àkọ́kọ́ ní ọwọ́ àǹtí Ọmọ́wùnmí. Ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa pa òwe tó bá baálé ilé.
Baálé ilé, ọbẹ̀ tí baálé ilé ò kì í jẹ, ìyáálé ilé kì í sè é.
Ọbẹ̀ tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé kì í ṣe. Àǹtí ìmúra wa ni o. Ìbéèrè àkọ́kọ́ náà tẹ̀ tí kọ́kọ́ gbà yìí. Ó dà, ọbẹ̀ tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé kì í sè ní òwe àkọ́kọ́. Wọ́n gbà á. Ẹ ti jẹ ẹ̀bùn ₦500, ₦500. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ fún yín, ẹ bá mi sọ̀rọ̀ lórí ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀.
Ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sóde. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sóde, ibì kan ló máa já sí.
Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sóde, ibì kan ló máa já sí. Àti ìmọ̀ gba gbogbo wa lọ. Ẹ ti gba ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹ ti gba ẹ̀bùn 1,000 náírà. Ìbéèrè yìí kù méjì. Ẹ jẹ́ àròwò bóyá ẹ tún lè gba ìbéèrè méjì tó kù láti gba ₦1,000 tó kù lẹ̀. Ẹ bá mi sọ̀rọ̀ lórí ilé.
Ilé. Ilé làbọ̀ sinmi oko. Bá a bá rodò, bá a bá roko, ilé là ń fàbọ̀ sí.
Ilé làbọ̀ sinmi oko, bá a bá roko, bá a bá rodò, ilé là á fàbọ̀ sí. Hey! Ẹ ti gba ìbéèrè mẹ́ta nínú ìbéèrè mẹ́ta, ó kù ìbéèrè ẹyọ kan tí mo fẹ́ béèrè. Tí ẹ bá ti gbà á, á jẹ́ pé ẹ ti ní ẹ̀bùn 2,000, ₦2,000. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin rèé, ẹ bá mi pa òwe tó jọ mọ́ ẹ̀bìtì, ẹ̀bìtì.
Òrógùn ológun, òrógùn ológun dẹ̀bìtì àyàtì.
Òrógùn ológun dẹ̀bìtì àyàtì. Ẹ lọ́rùn pàtẹ́pàtẹ́ tí múra wa wá gidigidi ni o. Ẹ lórúkọ Yorùbá Clinic àti Yorùbá Lágbo. Nítorí pé ẹ gba ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin tí a bí yín, ẹ̀bùn 2,000 tí a ṣèlérí ẹ̀ nílé ẹ gbà. Ẹ máa sọ fún àwọn tó ń wò wá lé pé wọ́n tẹ̀lé wa lórí Yorùbá Clinic ní orí YouTube, lórí TikTok, Instagram àti Facebook @YorùbáClinic.
Ẹ̀yin aráalé, ẹ kú kàlẹ̀, ẹ kú jókòó o. Yorùbá Clinic lélẹ́yìí, ẹ máa tẹ̀lé wa lórí Instagram, lórí TikTok, lórí YouTube àti lórí Facebook, lórí Twitter àti àwọn amóhùnmáwòrán, a wà níbẹ̀.